Torí pé mi kò fẹ́ ọmọ. Dákẹ́ o o o, ìjì tó ń fẹ́. Ẹnu ẹni la fi ń kọ́ mi jẹ. Gbẹ́rù rẹ máa lọ, gbẹ́rù rẹ máa lọ, gbẹ́rù rẹ máa lọ, ìwọ ìjì dákẹ́jẹ́. Gbẹ́rù rẹ máa lọ, gbẹ́rù rẹ máa lọ, oh, oh, gbẹ́rù rẹ máa lọ, ìwọ ìjì dákẹ́. Kò ní wọlé mi wá, kò ní wọlé mi wá o. Ẹkún òun ò ṣe kò ní wọlé mi wá. Bó ti wù kó kéré mọ́, kí wọ́n má bọ́ bàtà fọ́ sílé mi. Ẹnu ẹni la fi ń kọ́ mi jẹ. Bó bá gbàgbé gbègbè bá wọn gbé tiẹ̀ ní kíákíá o o o o, kò ní wọlé mi wá. Kò ní wọlé mi wá. Yeah. Ìbànújẹ́ ohun ẹkún jìnnà rere sílé mi. Ah,
Mo taka òṣì dànù.
Olíyé lówe máa sì ní ká o. Kálọ̀.
Bọ́ bàtà ọ̀fọ̀ sílé mi.
Fashion is life. Fashion is expression. Fashion is inspiration. Fashion is art. And fashion is music. Fashion is everything. And I told you there are five aspects of fashion. Number one, fashion illustration, which is an expression of your impression with the aid of a diagram. Am I communicating? I said it's an expression of your impression with the aid of a diagram. And that's why today we'll be talking about costumes. Costumes are occasional wears. You don't wear them all the time. Like when you look at the film industry, the acts, dramas, movies, what they put on their costumes. You don't wear them all the time. Aṣọ ọba is a costume. Your bishop of your church put on is a costume. A wedding gown is also a costume. You don't wear them all the time. When you watch horror movies, those clothes they put on, aṣọ eégún is a costume. Okay, let me ask you a question. Two of you said, "Ẹ ní eégún nílùú yín." Do you have eégún in your village? Ah. Okay. We have eégún almost everywhere, especially in Yoruba land. Is that okay? Now, I used to ask my students. I asked my professor some time ago, I said, "Àwọn wo gan ló ń ránṣọ eégún?" Can you guess? Hmm? Well, ẹ lè guess because ẹ léégún nílùú yín, and it's a lie nítorí pé ẹ mọ́lé ni. Is that okay? Now, like I was saying, aṣọ òkú gan is a costume. So costumes are worn occasionally. Is that okay? And that's why I illustrated some diagrams. And I'm going to give you an assignment after this lecture. I don't want to waste time at all, so you can be able to illustrate. Mi ò ní sọ pé kẹ́ draw, kẹ́ illustrate aṣọ eégún ìlú yín torí pé ẹ ti sọ pé ẹ léégún ìlú yín. But you are going to illustrate. You can write down. Write down. You are going to illustrate and make a design for the Ìyá Olóde, or probably Ọ̀tún Ìyá Olóde of Egbaland.
Doctor, ẹ bá mi sọ̀rọ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣe ọmọ mi báyìí báyìí?
Mr. Korede, just calm down.
Doctor, kí ni I mean? I am calm.
Sorry, we eventually lost her.
So what are you trying to say?
Mr. Korede, ẹ ṣe bí ọkùnrin, just ẹ ṣe bí ọkùnrin, ẹ ṣe bí ọkùnrin, ọkùnrin ní ẹ ṣe bí ọkùnrin. We try in as much as we can. All the necessary things we need or to do, we did them, but Eventually we lost her.
What? You what?
We lost her.
Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún? Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún? Kò sálábàárò, kò sálájọsọ, kò sẹ́ni mọ̀ bí bàtà ń gbé ta mi lẹ́sẹ̀. Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni ó ro tèmi fún? Ṣùgbọ́n bàbá dákẹ́, tara wa bá wa dákẹ́. Wọ́n ké gbàjarè sóde bóyá òun rẹ̀ nígbà mí òye. Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi?
Mo ní fẹ́ kó ronú ju bó ṣe ń rò lọ. Ìfẹ́ mi, jọ̀ọ́. Má fi ronú ṣe ra ẹ léṣe. Ọlọ́run ló ń fún ni, òun dẹ̀ ló ń gbà á. A ṣáà lè máa dọ́lọ̀ lẹ́bi. Ní ìyàwó mi.
Ọlọ́run ló ń fún ni, òun ló ń gbà. A lè dọ́lọ́run lẹ́bi. Èmi lè dá lẹ́bi. Mo lè fi gbogbo ẹnu mi, mo lè fi dá Ọlọ́run lẹ́bi. Ìgbà tó mọ̀ wípé òun fẹ́ gbà padà, kí ló fún mi sí? Kí ló fi àdánwò tó ju ẹ̀mí mi, kí ló fi dán mi wò sí? Kí ló dé? Kí ló dé?
Babe, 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 má jẹ́ ká sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Jọ̀ọ́, kó tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Please, please. Sorry. Sorry. At this point, nǹkan tí mo fẹ́ ká ṣe ni pé ká mójútó Mọ́ráyọ̀ àti Kòrèwá. Jọ̀ọ́, and by God's grace, wọ́n á dirun, wọ́n á dìgbà fún wa. We're going to be fine. I promise you, nothing is going to happen to any of them, including you and myself. I'll protect you. I'll protect my family. I'm sorry, please. Stop, stop, please. Please, it's fine. It's fine. It's fine. Please, babe, please. I beg you.
Ṣé ìgbà tí mo royún ẹ̀, oyún yẹn ò bàjẹ́? Mo bímọ kókó kékeré, ọdún kan, ọdún kejì, ọdún kẹta, kò kú, ọmọ tó ti gbọ́n.
No, don't talk like that. Kò sí right time láti kú àtọdún kan, ọdún méjì. Even now, there's no right time. Please, please, just, we're going to be fine. Okay? It is well. It is well. Okay, let's pray. Let's pray. In Jesus' name.
Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún? Kò sálábàárò. Kò
No, what's the problem then? Yeah, lady mo wà báyìí. Inspection. Ẹ a máa ṣe é. Ẹ̀wọ̀n náà bá wọn sọ̀rọ̀ jàre. All right. Ẹ ṣé.
Dad, are you not taking us out again?
Mariah, Abi. So tell me, where do you want to go?
Take us to beach.
I don't want to go to the beach.
Very well, you don't want to go to the beach. So tell me, where do you want to go?
I want to go to Animal Park.
Animal Park. Okay, fine. Animal Park, beach, we'll pick another day for that. So right now, I want to take you to Games Arcade. You play any games of your choice.
Yeah.
Yeah, hello, Baba mi lókè kẹ́ni kọ́ change for you. Just give me like 5 minutes. Let me.
Ẹ mélòó ni mo ti máa ń sọ fún gbogbo yín níbí báyìí wípé iléeṣẹ́ yìí barracks ni. Ẹ̀yin tẹ́ wá ń ṣiṣẹ́ níbí báyìí, soldiers ni gbogbo yín, which means soldier go, soldier come níbí báyìí. Tí ibà yóò bá ti gbè yín mọ́, ẹ jọ̀ọ́ ẹ máa lọ, because ẹ lè dá bíbáyìí lórí kodò fún mi náà. Báwo ni customer ṣe máa tó máa sọ fún yín pé nǹkan tóun ní kẹ́ ẹ̀rọ kọ́ lẹ́rán, tẹ̀dẹ̀ tún gbó lẹ́nu, tẹ́ lè farabalẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ? Kódà kó tẹ̀ wá jẹ́ pé the same thing gan ló ń sọ. There's a way you talk to your customers. Ṣọ́ fi ṣe yín ni? Ah, mo dẹ̀ pé gbogbo nǹkan tá à ń sọ ìkọlẹ̀ ṣe yín búkì yìí.
Mi ò sí ní ṣọ́ọ̀bù ńgbà tán wá gbaṣọ, Ẹ̀kẹ́ ló wà ní ṣọ́ọ̀bù mà.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tán style tó fún náà ni mo bá wọn.
Oh, my friend, keep quiet. Style tán fún ẹ ló rán. Ṣé mi wàá mọ̀ ẹ́ ni? Bí mo bá ní ẹ ṣe máa ṣe fèrè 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 tí mi bá sí nílé. Ẹ̀yin ẹ jẹ́ kí customer, ẹ jẹ́ kó bínú lọ. Ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ opponent kó lọ máa ránṣọ ńbẹ̀. Ebi àjọ pa wá ni. Ṣé ní ẹ useless, ẹ wúlò fún kankan ni. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ kúrò wájú mi jọ̀ọ́. Ẹ má bínú síra yín. Ẹ̀yin aláìní kan ṣe yìí. Can you imagine? So nígbà tí ẹ bá tó lọ sí ọ̀dọ̀ àwọn tó kù tó ń ránṣọ, tá lose owó customers, ẹlẹ́nu wóróworó òṣì.
Have you done your homework?
No, Daddy.
Why?
There's nobody to explain it to me.
No, come on, go down. And you, I'm sure you're doing good. Yeah, clap for yourself. Yeah, good boy. Okay. Come, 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 sit here. Mariah, what is personal hygiene?
Personal hygiene is how you take care of yourself.
So tell me, what are the personal hygiene routines that you know?
Cutting your nails regularly.
One.
Brushing your hair regularly.
Two.
Covering your mouth after sleeping.
Three. Mariah, you know these things. Okay, so yeah, do it yourself now. Yeah, good girl. Ah, Mariah, just want to stress me.
Okay, guys, food is ready.
Mama, how far?
I'm good. Ṣáà ṣe good father lónìí.
Mo jẹ́ kó parí assignment náà.
Oh, okay. Ẹ jẹ́ kí n pa.
Ó ní mo ṣe bí good daddy. Ó wà ní látàrọ̀, jẹ́ kó ṣe assignment ẹ̀.
Iṣẹ́ ìbí mi. I'm waiting for my daddy ní mo ń gbọ́ látàárọ̀.
Nínú ohun tó tiẹ̀ mú mi ṣeré ni gbogbo nǹkan tó fẹ́ ṣe ló mọ̀.
Ló fi brain jẹ.
I don't understand.
Wo ọmọ mi, máa wọ̀jà lọ jẹun, jẹ́ káwọn máa kàwé tí wọ́n.
Ṣé fẹ́ fi wálé? Nísòro, she's almost done.
Mariah, are you
For real, ti fẹ́ ṣe tán, ti fẹ́ ṣe tán, for real. Ṣé rí handwriting ọmọ mi ni? Ṣé tí ẹ fine tó?
Ṣèkà ṣèkà ti gbàgbé.
Pàrọ́bọ̀! Pàrọ́bọ̀! Ah! Pàrọ́bọ̀!
Madam, correct, ma.
Are you normal? I don't think so.
I'm sorry, ma.
Ṣé ẹ̀sẹ̀ kí n máa pariwo orúkọ káàkiri káàkiri kó tó dá mi lóhùn? Ó mọ̀ kí wàá ṣí gẹ̀ẹ́tì.
I'm sorry, ma.
Ẹbí ẹ kọ́. Ṣùgbọ́n àwọn àtàfẹ́ síbi tó èsì wà ní tó ti dúró síbi gate tó rùn pa ẹ́ dànù dànù. My friend, go open the gate, jọ.
You dey go out, ma?
You are stupid for asking that question. Ìwọ kìíní kan ẹgẹ ẹgẹ yìí. Ìmọ̀ kéèyàn gba èèyàn sílé kéèyàn tún máa sìn bí ewúrẹ́.
No dey, ma o. Buy something come for us, yo.
When I go out, start doing your wúrowòro káàkiri àdúgbò tó ti máa ń lọ ra pàrágà. Let them tell me.
Buy something come for me o. Madam don comot for house. No let me want that in one one night remain. He don dey cook since, something is inside that in kitchen. He come bring nothing, another thing come for me. The thing no sense the way made the thing made the sense since made the cook. I go meet am. That thing made the cook, I go see am. Ushale!
Ẹ̀san ake, ẹ̀san ake, ẹ̀san ake, máa fẹ́ bá kọ òye. Ẹ̀san ake, ake.
Ṣe rí gbogbo ilẹ̀ náà rèé, plot of land, ṣe rí gbogbo bíi wá báyìí wọ́n nìyẹn.
Mo rí i, bọ́ ẹ jọ, báwo ni yẹ̀pẹ̀ ṣe wá jẹ́?
No, ṣe rí iyẹ̀pẹ̀ yìí, èmi náà mo já síbẹ̀, mo ti fẹ́ develop bí kì í máa ṣe lọ, wọ́n mú kan ní issue kékeré kan, mo ṣe stop ẹ̀.
Oh, okay.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
So I mean pé tí a bá ra ilẹ̀ yìí pẹ̀lú yẹ̀pẹ̀ náà lè máa ta fún wa.
Máa ta everything fún yín mọ́ bí
So àwa la ní. Okay, jokes apart. Ṣé ẹ mọ̀ pé estate surveyor ni mí and valuer. Ó dẹ̀ máa rọrùn fún mi láti ra ilẹ̀ tí ò ní C of O. So ẹ jọ, ṣé ilẹ̀ yìí ẹ ṣọ́ọ̀pù ní C of O?
Gbogbo document orí ilẹ̀ ló wà intact.
Ẹ ṣọ́.
C of O, everything nípa ilẹ̀ ni mo ní lọ́wọ́. Kò sí issue kankan lẹ́ẹ̀kọ́ ní wàhálà kankan.
Okay. Ẹ bọ̀, ṣe rí ilẹ̀ yìí, mo ṣe bó fẹ́ rà, mo fẹ́ gbé bẹ́ẹ̀ o, mo fẹ́ tún ta ni. Ẹ lè sọ pé tí èèyàn bá wà tà fẹ́ ni tó fẹ́ rà, kò sí ẹni ọmọ ọ̀tá ọmọ onílẹ̀, anybody tó máa disturb èèyàn tó bá ra lẹ̀ láti beginning tó bá fi kọ́lé tí tó bá fi kọ́ tán.
No, kò sọ́mọ ta ládùúgbò yìí. Gbogbo ẹ̀ pátá, everywhere ó wà secure. Kò sọ́mọ ta ọkàn ládùúgbò.
Ẹ kú iṣẹ́ o. Kí ló ṣẹlẹ̀ bí báyìí?
Kí ló ṣẹlẹ̀ báwo?
Ẹ̀ tó ṣẹlẹ̀ bí tẹ́ wáyé ni.
Kí ló ṣẹlẹ̀ lórí ilẹ̀ mi?
Ẹ àfẹ́ kankan ju pé láìjọ́ tó ti já yẹ̀pẹ̀ síbí làwa ti ń ṣọ́. A dẹ̀ ti dé ní ìsìn láti wá gbowó ṣíṣọ́ wa.
Àlàyé ẹ̀yin wá jẹ́ ẹ̀pẹ̀ fi tiwa ṣe.
Àlàyé tọ́wọ́ bá kòkó fáwa lówó tiwa ni.
Ṣé mo ní kí ẹ bá mi ṣọ́lẹ̀ ni? Mo rán iṣẹ́ kí ẹ bá mi ṣọ́lẹ̀ ni.
Ok, àwa ti wá bẹ́ẹ̀ sọ kí wọ́n fáwa lówó tiwa ni, no story.
Kí n gbogbo wèrè tẹ́ ń bá mi fà sí káìsì oṣù ọmọ mi, kí n gbogbo wèrè náà? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ṣo fẹ́ bá wa fà Ṣo fẹ́ bá wa fà ni?
ni? Kí ni kí ẹ bá mi fà lórí ilẹ̀ mi? Kí ni kí ẹ bá mi fà sí báyìí?
Ẹ bá
Ṣé ẹ lè mú mi? Ṣé ẹ lè mú mi?
Hello babe, what's up? Mo wà o, mo ṣì wà ní shop. No, mi ní pẹ́ kúrò o. Fúnmi ti lọ gbé wọn, Fúnmi tẹ̀lé driver lọ gbé wọn ni. Wọ́n ti lọ gbé wọn school. Tó bá ṣe dé nísinsìnyí náà ni màmá bọ̀ nílé. Don't worry. Kó tó relax, kó tó shower, màá ti dé, máa rẹ̀. Kí ló fẹ́? Okay, no problem. Poundo yìí ni ṣá, kò sí wàhálà. À ń bọ̀, see you soon then. All right, I love you. Bye. Ike, ṣọ́dún kan ló fẹ́ fi ránṣọ yìí? Ló ń ṣe, ó fẹ́ fi òwú sí abẹ́rẹ́ lásán, ó wà ń bẹ̀ láti ìgbà tí mo sọ lórí call yìí títí dì sí yìí, ó ṣe ń ah, kí ló máa ń ṣe yín ná? Tó bóyá nìsín ẹ máa sọ pé ọ̀gá yín burú, ọ̀gá yín máa ń pariwo, ẹ̀yin fúnra yín ẹbí ra yín, ṣé nǹkan tẹ̀ ń ṣe dà? Ìwọ náà wo fún mi tí mo ránṣẹ́ látàárọ̀ ǹsìn pé kó lọ gbá àwọn ọmọ ní school, kò tí ì dé títí dì sìn. Tóyìn náà the same thing. Ìwọ fúnra rẹ̀ gan, tó bá ní pé kẹ́ ẹ ṣiṣẹ́ báyìí, iṣẹ́ tí ilẹ̀ máa fẹ́ jẹ́. Tá bá ní kí ìwọ fúnra rẹ̀ kó sáré lọ sí Talking Fingers lórí ìta kó lọ ra tailoring materials, ó máa gba bẹ̀já gbogbo ibi tó bá wù ẹ́ ni. Bí ẹni kémi ìmọ̀pọ́jà àwọn cheap, ẹ máa fowó lé ṣáfi ṣe yín ni. Ìwọ náà má bínú, ẹ má sọ mí di nǹkan tí mi fẹ́ dá, ẹ má gbèrú mi látẹ̀yìn. Ah. Kóredé, irú rubbish àti nonsense wo ló bá mi sọ yìí? Kì í ṣe alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì tí mo máa ká oògùn mọ́ inú wardrobe rẹ̀. Mo dẹ̀ tún bí ẹ̀ onígàn láti máa sọ fún mi wípé ẹ̀ kíníkan kíníkan. What are you talking about?
Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Sọ fún mi, kí ni nǹkan tó kàn ẹ́ bẹ́ẹ̀? Níbo? Níbo? Ń béèrè lọ́wọ́ mi. Ń béèrè lọ́wọ́ mi.
Mo ní kí wọ́n bẹ tún yàrá ṣe. Mo ń rí oògùn lẹ́ẹ̀mẹwàá. Ó dé lẹ́ẹ̀kejì, ó sọ pé kí ló kàn mí? Kí ló kàn mí?
Kí ni nǹkan tó kàn ẹ́ bẹ́ẹ̀? And I will repeat it. Kí ni nǹkan tó kàn ẹ́ bẹ́ẹ̀? Tí bá ní kó túnṣe, túnṣe, tó bá ní túnṣe, fi sílẹ̀. Ṣé dandan ni? Ó ti ń ṣe ju ẹ lọ́nu ilé. Yeah, ibi tó máa fi ẹlẹ́nu ṣọ̀ṣọ́ ló máa ń ṣọ́. Ṣó ti gbọ́?
Ẹ gbà mí, jọ, ṣọ́rọ̀ ló sọ lẹ́nu yìí. Rubbish ló sọ tó bá mọ̀. So I don't have a right to come to my husband's room and clean it again?
You don't have the right to.
I do.
Jẹ́ sọ fún ẹ. You listen to me, okay? Tó bá wà bó fẹ́ túnṣe, túnṣe, tó bá fẹ́ túnṣe, má túnṣe, mi ò bẹ́. Sọ fún ẹ, it's enough. Ti ṣe ju ẹ lọ. Ṣó ń gbọ́ mi? The mind business. Oh, ìwọ ni water heater. Eh? Ìwọ ni heater.
Ilé yìí, ó máa gbóná mú ẹ. Mi màá rí rògbòjú báyìí rí. Ó ń ṣoògùn, mò ń kọ́gùn ẹ lọ́wọ́, ó tún sọ̀rọ̀ nígbà láti máa sọ̀rọ̀ nínú lẹ́tà àwọn ọmọ kékeré wà. Wo máa bẹ fà á, máa dẹ̀ rù ẹ fáyé. Ó lè fèmí ṣògùn owó, irọ́ ló pa, ó ti mú zero.
Ṣe ọmọ tí mo ṣe drop sínsìn, ẹ̀yin ibo ló wà, ibo ló wà gọ́gọ́ báyìí? Hospital yín, ṣé sick bay? Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti ń bọ̀, mo máa tán. Mi ò tiẹ̀ tí ì débi iṣẹ́ rárá gan. Ah, kí ló ṣẹlẹ̀ báyìí? Èyí ọmọ tí mo ṣe já sílẹ̀ sí i. Ọlọ́run gba gbogbo ògo o. Ọlọ́run jọ̀ọ́ o, ò kí fáwọn tiẹ̀ sílẹ̀, má fi mí sílẹ̀ lásìkò yìí o. Olúwa fàánú wá mi rí o. Babe, what's up? Please, where are you? Eh? Okay. Teacher Murayo ló pè mí láti school sí wípé ara ẹ̀ ò yá, pé ó gbóná, ó dẹ̀ ti dákú àbí nǹkan, bóyá ó dẹ̀ ti weak or thereabout. So wọ́n ti rush ẹ̀ lọ sí hospital. Not their school sick bay o, hospital school wọn gangan. Okay. Èmi náà ti ń lọ sí ìjọ, jẹ́ ká pàdé níbẹ̀ jọ̀ọ́. No, I'm calm, I'm calm, baby, I know. It is well. Ọlọ́run, kí ló dé lọ́mọ tí mo ṣe drop nísinsìnyí? Kí ni tí mo gbélé ìgbà yẹn?
Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún? Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún?
Why the careless tó yẹn? Ẹ ti jẹ́ kí typhoid wọ ọmọ yẹn lára tó tó yẹn.
Mi ò mọ̀, kò ń ṣe pé ó ní fever or anything, kò run temperature, kò throw up, kò ní stomach upset, kò complain anything. Àárọ̀ yìí gan, gbogbo àwọn nǹkan tó máa ń ṣe normally tó bá ń lọ sí school ló ṣe. I didn't even notice anything.
Ṣé dẹ̀ ó feel free, ó ṣeré dáadáa normal in her usual state?
Yes, she's been her cheerful self. Kò sí nǹkan tó ṣe.
We don't know the test we need to run on the wider and then WBC 28,000 plus. So we need to admit her.
Doctor, ṣó máa wà okay?
Ẹ máa ó máa wà okay. We use strong antibiotic for her, then she'll be okay.
Thank you.
Thank you. She'll be okay. Ẹ calm down, she'll be okay.
Kí ni nǹkan tí ò ń wò tí typhoid fi wọ́ ọmọ lára bẹ́ẹ̀ ó dẹ̀ mọ̀ ẹ́?
Mi ò mọ̀, báwo mo ṣe fẹ́ mọ̀? Kò complain pé inú ń rùn òun, kò sọ pé inú ń kọ̀ òun, kò run temperature, kò warm up, kò throw up, kò ṣe anything. Mi tí ẹ̀rú lọ síbẹ̀.
Òru lọ síbẹ̀, ó ló máa sọ bíbí mo mọ̀ jẹ́ sọ fún ẹ, ọkọ̀ gbọ́dọ̀ ṣe ọmọ yẹn, ṣó gbọ́ mi?
Mo ṣe tó fẹ́ gbà bí ọmọ mú mi o. Òru ní lójú, kò yé mi mọ́.
Doctor is we try all we could. We try all we could, but eventually we lost her.
Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún? Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún? Kò sálábàárò.
Kórèdé, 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 ò lè sùn ọ́. Torí ọmọ tó níyà àwọn òun ní sùn ni, kóun gan fúnra ẹ̀ gan kó ṣetán láti mọ̀ kóun ò ní fojú kun. Èmi ò bẹ́ẹ̀ já o, mi ò dẹ̀ ní ọkọ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ju wípé sórí ọmọ yẹn kan ṣo tó kù ní ọwọ́ mi yìí, mo fi Ọlọ́run ọba tó ń sìn bẹ́ẹ̀, nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ mi o. Ọmọ mi ò gbọ́dọ̀ fòṣọ́lẹ̀ kó kú o. Mi ò ní sunkún lórí ọmọ kẹta yìí lágbára Ọlọ́run o.
Jọ, báwo ló ṣe ń ṣe bí alákòóbá obìnrin báyìí? Tó ní wọ́n wẹ́ran ládùúgbò tó ní kọ́kọ́ ohun tó kò dé. Ẹ jọ sọ fún mi, ṣé ọkọ ẹ̀ yẹn gangan ló gbé wọn lẹ́ràn ni? Ah, ó dẹ̀ sọ bí pé mò ń fi nǹkan ṣe àwọn ọmọ ẹ̀. Mind yourself o. Àbí o wá wo kí sẹ́ ní ìtumọ̀ pé ọmọ kan ṣe tó kù lọ́wọ́ ẹ̀ kí kọ̀ọ̀kan má ṣe? Ṣé mi bímọ síta ni?
Èmi ò mọ̀, inú mi ni mo mọ̀, mi ò mọ̀ tẹlòmíì. Kò bá bí 30 síta, that's a cup of tea. Nǹkan tí mo kàn ń sọ fún ẹ nísìnyí pé mo fi ọmọ mi, mo fi kọ́ ẹ lọ́rùn. Kó o ṣèlérí fún mi pé nǹkan kan ò ní ṣe ọmọ mi. Kó o pa àlọ́bà ògùn àwọn babaláwo tó máa ń tojú bọlé wọn yẹn. Kó lọ bá wọn, kó sọ fún wọn wípé ìyàwó ẹ sọ wípé nǹkan kò gbọdọ̀ ṣe ọkàn ṣe tó kù lọ́wọ́ òun yìí.
Kémi lọ bá babaláwo èmi? Ọwọ́ ọmọbìnrin yìí ó ń tọ́ mi sùúrù o, ó ń tọ́ mi sùúrù o. Ah, ṣé mi ni máa ṣèlérí fún ẹni? Àbí ká gbàdúrà sọ lọ́wọ́ bá kí ọmọ kan ṣo tó kù lọ́wọ́ wa kí kọ̀ọ̀kan má ṣe? Òde ń sọ èmi tójú ẹni mi ṣe. Mind yourself, please. Mo fẹ́ sùn.
Tí ọmọ mi Tí nǹkan kan bá ṣe.
Ṣọmọ ẹnìkan ni, ṣọmọ ẹnìkan ni, kò ṣọmọ tèmi ni.
Ó ṣọmọ títí ẹ.
O dẹ́ disturb mi, jẹ́ èsùn náà.
Ṣọmọ títí ẹ ni ò ká ẹ lára.
Kò ká mi lára tó báyìí.
Alákọ̀ọ́kọ́ kó ẹlẹ́ẹ̀kejì kó ṣe ṣoògùn kiri.
Ṣé èmi mò ń pa wọ́n?
Tí nǹkan kan bá ṣe ọmọ mi.
Ni mò ń ṣoògùn.
Tí nǹkan kan bá ṣe ọmọ mi, gbogbo ayé ló máa gbọ́rọ̀ yìí. Mo ti gbọ́. Ṣé bóun ló rọrùn sùn yẹn? Olóòbí mọ síta, olọ́mọ ẹni, òun dẹ̀ lè kún ẹ. Ta ló ń ṣèṣe òru tó ń gbàdúrà?
Shut up!
I can't shut up!
You're disturbing
I've been losing my kids. You're telling me to shut up. Shut up for what?
Ṣèkà ṣèkà ti gbàgbé pé àṣegbé kan ò sí. Ó tafà sókè, ó yí dóborí. Ó ṣe bọ́ọ̀bà ọ̀run.
Paróbọ̀. Paróbọ̀.
I don tell you, my name is not Mparobo. Don't put Parobo. It's Parobo. Don't not Mparobo. Eh?
Kò sí wàhálà. Nǹkan tí mo ṣàfẹ́ sọ fún ọ ni pé wàhálà ńlá ti bẹ́ẹ̀lẹ̀ nílé yìí. Tí wọ́n bá lójú tó mọ̀ràn wò, èmi ríran. Ọmọ alákọ̀ọ́kọ́ ó fò sánlẹ̀, ó kú.
Nfiam.
Ọmọ ẹlẹ́ẹ̀kejì ó fò sánlẹ̀, ó kú.
Nfiam.
Ó rí pé iná ti wá dójú orí kókó báyìí.
Eh.
Wàhálà ńlá ti dé.
Is that the problem? To me, that is not a problem. It's not a problem to me. You know where the problem is? Is when your car stop paying my salary and stop giving me food. And that is where the problem starts. For now, there's no problem because he's paying me my salary and food is coming. Ndede. So, no problem.
À ń ṣèyàn.
Me.
Kò séyàn gidi lára rẹ̀.
Me.
Wàhálà ńlá ń ṣẹlẹ̀ báyìí, ọ̀gá tí ń sanwó oṣù fún wọn. Ọmọ méjì ti kú mọ́ wọn lójú, ó sì dé kẹyẹ nítorí ìtẹ́ òun ṣèbò orí ibú lẹ́nu. Ọlọ́ọ̀dà fún un.
What is my own problem with people dying? If the child dey die, they will born another one. That is it. Look, come, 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 don't go yet o. The only thing that can solve this thing right now is, see, you go and give me my food. It's afternoon already, and I want to chop.
Tí n bá gbóúnjẹ wá fún ọ, ọ jẹ.
Yes, why will I not eat it? It's my right.
Yóò sì sápọ̀ lórí mi.
It's not going to sápá mi lórí. Bring my food for me. I want to chop. It's simple.
Ṣé tó bá gbàwẹ̀ nínú ilé lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀, ó ti pọ̀ jù.
Ah, which one is the àwẹ̀ again? No, no. The Christian àwẹ̀, Lent is over. The Muslim àwẹ̀, Ramadan Kareem, is over. And so what is the àwẹ̀ that I want to do again?
Mo ti gbé dé kó wọ́n jẹ.
Go and bring my food o. That e be like ngwongwo. Every time. Okay, if everyone is dying, what is in my business? What is the rich man? It's God that know what they used to pele pele owó wọn and to what they do to get you all this money. Maybe they use another person children and their children are not dying. They say I be pitying them. Me no pity anybody. I no pity anybody. Everybody die. Ngwongwo.
Babe, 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 babe.
I can hear you.
Kí ló ṣe ẹ́ now? Ó ti change. Wọ́n ṣe bí pé ìwọ kọ́ níyàwó tí mo fẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Ah, má sọ bí kò sí nǹkan tó ṣẹlẹ̀. We both know that there's something wrong somewhere. You know, it's like I'm on my own in this house. Mo kàn ń ṣe tèmi, ó ń ṣe tiẹ̀.
Kò sí nǹkan tó ṣe mí.
Tinu, please, anything tó bá jẹ́, jọ̀ọ́, jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ìyàwó mi ni ẹ́, èmi dẹ̀ lọ́kọ ẹ̀. Please, whatever it is, let's talk about it. Wọ́n náà mọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá jẹ́ mi ni, màá sọ fún ẹ, tó bá jẹ́ ọ náà ni wàá sọ fún mi. But since few days, ó tiẹ̀ kò bá mi sọ̀rọ̀ yẹn, just, it's like I'm on my own. I don't understand. Why are you doing this to me now?
See, like you said earlier, this is not the wife you married. The same thing applies to you. You are not the same person you married to. Kóredé, ìgbà tí mò ń court ẹ̀, ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ marry, you know, mi ò rí nǹkan kan ó wù àwọn kan tó jẹ́ kí n rí lọ́kàn ara mi pé à ẹgbẹ̀jì lẹni tí mo fẹ́ yìí o, àbí ìṣẹ́ tí olóògùn kankan nù. Wọ́n ló ti wá rógùn tó wá ra wọlé ń sìn.
No, no, don't say that. Mi ìrawọ́ lógún. If it's about that, Okay.
That in there.
Fine. At this point, mo máa san everything fún ẹ. It is fake.
I must look like a dummy.
No, Tinu, it is fake. Ó ṣàmùṣe tí mo ṣe. Right? You know what I do.
Like you are an estate surveyor and valuer. How does that?
Yes, we sell lands. À ń talẹ̀. Èní ọmọ onílẹ̀ lè wálé ni wọ́n lè wà lọ́la, wọ́n lè wálé anytime. You know, kí ni ìyá kò fẹ́ gbé síbẹ̀ náà láti scare them away. At least tó bá rí pé èèyàn tó lè ní mind láti gbé orúkọ báyìí sórí ilẹ̀ yìí, ó gbọ́dọ̀ gbójúlé kankan. Kọ́tà yìí ṣe nìyẹn kan náà boys mo kókó kó gbogbo ẹ̀ papọ̀. This thing is never up to 1,000 naira. Kọ́ ni kókó gbogbo ẹ̀ kakọ̀ gbé síbẹ̀ náà ni, so at least scare them. You know, that's kó tó wà bẹ́ẹ̀ nìyẹn. It is fake. That is fake. 100% it is fake. Please. I won't lie to you now. Yeah? Talk to me.
Apologize.
I'm sorry. I am so sorry. I'm sorry, please forgive me.
You don't bring stuff like that in a house that we have growing kids. We have toddlers, we have young children. Báwo náà ṣe máa kí ló fẹ́ kọ́ máa ṣe ní school tó bá rí nǹkan bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn parents?
No, this is our room. Báwo lè fẹ́ wá síbí báyìí? They have their room now. So máa wá máa tó wardrobe wa ni. Tó ló jẹ́ fake náà ni mo ṣe fi hàn pé mo lè gbé síbẹ̀. Wọ́n sọ fún mi tó bá jẹ́ oògùn gidi, máa gbé síbi tó máa ti rí. Come on, I won't do that. Please, I accept I was wrong. I'm sorry, I won't do that again.
You lie. Because mi mo reason tó yẹ pé kìíní jẹ́ fake lóòótọ́ lóòótọ́. Why tó take ẹ this long láti explain pé fake ni? Nǹkan tó ti fàjà láàrin èmi àti ẹ countless times. Ìgbà ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ sọ fún mi wípé ah, fake ni kìíní yìí o, ó ṣe wá ń sọ nísìnyìí, ó ṣe lọ ronú sí i.
No, Tinú tó ṣe gbé wá ni it was how you related it to me. Tó bá yẹn pé tí ọ̀rọ̀ àsọ̀rọ̀ ni mí náà máa sọ fún ẹ, tó yẹ ọ̀rọ̀ àsọ̀rọ̀ ń sì mo sọ fún ẹ. I'm sorry, it's fake. It won't happen again, I promise you, please.
Okay. Okay. You're forgiven. Dáríjì ẹ̀ boy. Boy. You're joking.
Ah, ṣé o ṣe ń bínú ni?
Mi ò bínú.
Bukky.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ kan máa ń yà mí lẹ́nu lọ́dún mẹ́ta.
Kí ló ń yà lẹ́nu?
Ọ̀rọ̀ nípa ọ̀gá ni.
Kí ló ṣe wọ́n?
Kí ló ṣe wọ́n? Tó o mọ̀ kankan tó ṣe ọ̀gá.
Wà jẹ́ sọ̀rọ̀ ìwọ ló
Ṣé ibi ìkọlà wà? Wọ́n fi pè wọ́n nígbà yẹn pé first born wọn kú. Same thing ẹlẹ́ẹ̀kejì náà. Ah, ọ̀dẹ̀ ní kí ló ṣe wọ́n? Ó wọ iye rárá ni.
Èmi nìkan mo ṣe bí mo rò. Mo sì rò láàárọ̀ yìí tí wọ́n ti dé, ìwé òǹgọ̀nà òjẹ̀ kan tí dé, mo sì rò. Ó ti ẹ̀ dúró ná. Ó má jẹ́ nǹkan tí mo rò.
Jọ kí ló rò?
Màá sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ máa bínú ẹ̀.
Sọ̀rọ̀ náà àbí?
Ṣé ń ṣe pọ́gà tẹ́ǹdì? Àkọ́kọ́ wọn jẹ̀ ló tẹ́ǹdì. Kí wọ́n á ń gbẹgbẹ̀?
Àbùkíá.
A tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí nìyẹn o, àbí? Ẹ jọ̀ọ́, ṣé bí kọ́sítọ́mà ṣe ń wọlé sínú ṣọ́ọ̀bù yìí tó ń jáde tí wọ́n ń patronize ọ̀gá báyìí sí yìí, ó ti di wàhálà, ó ti di pé wọ́n ti tẹ́ǹdì báyìí. So ẹ̀yin ò kan tí ẹ rò ó lọ́jọ́ kan pé Ọlọ́run máa ń fàdánwò kan yan o, nǹkan tó ga ń go through yìí o, àdánwò ni o, ẹ̀ẹ̀kan tí ẹ jí kẹ́ ẹ rò ó lọ́jọ́ kan rí. So gbogbo nǹkan tó ga ṣe báyẹn sìn, wọ́n ti tẹ́ǹdì. So Ọlọ́run ò kan tí ẹ lè fúnyàn lórí ọ̀fẹ́ mọ́ pé orí ọ̀fẹ́ yìí gbogbo nǹkan ni mo ní. Ẹ mọ̀ pé orí ọ̀fẹ́ lọ́yìn ọ̀gá rí gbà tí gbogbo nǹkan fi ń dùn fún wọn kó tó wá di pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Àdánwò ni nà, Ọlọ́run má fàdánwò kàn yín.
Èmi kọ́ òun náà ni pé kí ló lè máa ṣẹlẹ̀ because ọmọ kìíní ọmọ kejì ẹni ò ṣá.
Ṣe báwọn àǹtí yín ti ládàánwò ni? Ọmọ kìíní kú, ọmọ kejì kú, wọ́n sì ládàánwò ni.
Nǹkan tá a máa gbà ládùúgbà ni pé kọ́lọ́run má fàdánwò kàn yàn. Ẹni tó lọ́ máa ti fàdánwò kàn, ah, èmi ò tí ì rí nǹkan tó lè yanjú ẹ̀ o, àfàdúrà nìkan.
Pẹ̀lẹ́ ìyá àdúrà, ẹ má dorí yín mú.
Ẹ wo, Sọ ni pé tó bá yẹ pé àmú Ọlọ́run náà ni, kọ́lọ́run kó bá wa dá obì dúró lé wọn.
Ìyá àdúrà. Ẹ máa sọ.
Tó bá jẹ́ pé ọwọ́ èèyàn náà ni, kọ́lọ́run kó bá wa dá obì dúró lé wọn because eléyìí is getting too much, ó ti pọ̀ jù.
Ah, àná tẹ́ǹdì ni.
Ẹ wọ ẹ ká ṣiṣẹ́.
Ṣe bẹ́ẹ̀ fẹ́ gbà ni.
Ẹ wo, Ọlọ́run á ṣàánú wa o.
Ok. Ẹ má dorí ara yín mú, kẹ́ má sọ̀rọ̀ ọ̀gá. Bóyá ẹ̀yin ló kù tán máa lù báyìí.
Ọlọ́run ní jẹ́.
Torí à ń sán sí ẹ̀ ń gbẹ́nu ń gbèkúgbè. Má sọ̀rọ̀, má fi ṣọ́ọ̀kì kan ẹnu ẹ o.
Ọlọ́run, kíkan ló ń ṣẹlẹ̀ sí mi báyìí. Ojoojúmọ́ ni mo fi ń ká oògùn mọ́ Kóredé lọ́wọ́, mo kángun ní wardrobe ẹ̀.
Kàkà tó máa sọ ohun tó ń ṣẹlẹ̀, ó ní kò sí tó kàn mí. Ọlọ́run má jẹ́ kí n tún fojú sunkún ọmọ mi. Ọmọ kìíní fòṣánlẹ̀ ó kú. Ìkejì náà tún ti fòṣánlẹ̀ ó ti kú. Ọlọ́run bó lójú ẹ wà. Kí ni mo fẹ́ ṣe báyìí? Bó ni mo fẹ́ sá gbà? Ta ló fẹ́ gbà mí? Mo ti gbàwẹ̀ gbàwẹ̀, mo ti gbàdúrà. Ọlọ́run má dojú àdúrà tì mí.
Òru ní lójú, ta ni ó ro tèmi fún?
Tinúọlá, kí ló dé? Kí ló tún ṣẹlẹ̀ tó ká ìbọn ní báyìí?
Kò kúkú sí nǹkan kan. Àmọ́ ṣebí wọ́n ní ọ̀rọ̀ àròkàn ló máa ń mẹ́kún àsundà wá. Ó kàn sún mi náà ni. Mo rí ibi rò sí.
A lè ní o má rò. Ṣùgbọ́n rò ó níwọ̀nba kó má fi lọ dá àìsàn sí ẹ lágọ̀ọ́ ara.
Ẹ̀rù ló ń bà mí. Torí mo ti gbàdúrà gbàdúrà. Mo ti gbàwẹ̀ gbàwẹ̀. Ọlọ́run ò gbọ́. Ọlọ́run má kọjá àìmọ̀ṣe sí wa. Ọlọ́run má kọ tí ikú sọ̀rọ̀ wa, má kọ tí ikú sí ìbéèrè wa. Kò yé mi mọ́, ẹ̀rù bà mí, ẹyọ kan ṣoṣo tó kù yìí. Ọlọ́run má jẹ́ kó kú mọ́ mi lójú. Mi tún gbọ́dọ̀ fojú sunkún ọmọ ọmọ ẹ̀, ṣàánú mi, ẹ̀rù bà mí, mi mọ ibi tí mo fẹ́ gbé sí.
Kí ló dé? Kí ló dé bó ló fi ìgbàgbọ́ ẹ sí?
Ìgbàgbọ́ mi ti yẹ̀.
Ó lè ń sọ̀rọ̀ bí aláìgbàgbọ́. Sórí ó dá mi lójú, ẹyọ kan tó kù yìí á dirú àdìgbà fún ẹ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Ọlọ́run jẹ́ ká rí àkúfàmọ́ àánú ogun wàhálà ní ilé wọn. Ogun ìfọwọ́sórí ju ẹsẹ̀ mọ́lẹ̀, Ọlọ́run jẹ́ ká rí lórúkọ Jésù.
Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni ó ro tèmi fún? Ṣùgbọ́n bàbá dákẹ́, tara wa bá wa dákẹ́. Wọ́n ké gbàjarè sóde bóyá òun rẹ̀ nígbà mí òye. Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi?
Ẹ́ ọkọ ẹ̀ ń ṣoògùn, ó sọ fún èèyàn, ó dẹ̀ pariwo síta, àwọn ọmọdé ń kú. Àbí ṣé ẹjọ́ mọ̀ pẹ́?
Irú ìbéèrè àgọ̀ wo ló ń bi mí? Ṣáájú ọmọ ń pa ẹ̀. Mo ń pa kí ni? Òun sọ fún mi pé ọkọ mi ń ṣoògùn, àwọn ọmọdé ẹ̀ ń kú. Ẹ ẹ̀ kò dùn mí. Ẹni tó bá ní kò dùn mí, kó káwọn tiẹ̀, kó lù wọ́n pa ńjọ́ kan náà.
A lè sọ ẹ lè jọ ọmọ gbogbo abiyamọ kọ́ lára ń ta.
Ọlọ́run má kọjá ìmọ̀ ṣe sí wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n á láa rojú ara wa síta. A tún dákẹ́ sínú. Dídákẹ́ ta dákẹ́ sínú iná ló fẹ́ kó bá wa. Òun ni mo tún ṣe ń wò pé bí mo ti dákẹ́ jù pé kí n sọ̀rọ̀ síta. Ogun tó ń sọ igan mi ò ká mọ́ lọ́wọ́, mo kàn rí nínú wardrobe ẹ̀ ni.
Ẹ́ àbẹ́rẹ́ bó ṣe sọ̀rọ̀ bíi pé o mọ̀ nǹkan tó ń ṣe o. Ó lè kó ṣe pé kò fẹ́ sọ̀rọ̀ pariwo gidi ni. Àwọn ọmọ ń kó dẹ̀bógún lọ nínú wọ́dọ̀ pàpà definitely òun ló ń pa wọ́n.
Jésù.
Akọ ẹ̀ǹjẹ ni ọkọ ẹ̀ tí kò mọ̀ pé ìdí ń ro adìyẹ. Ìwọ gangan tó wá rò tó sọ, o mọ bí o mọ pin ọjọ́ yẹn mọ́ àbí? O wá dákẹ́ tárẹ́ ti bẹ́ẹ̀ dákẹ́ báyìí. Pariwo sọ tó bá yẹ kó o mọ̀ ń pa.
Dúdú pé funfun máa fòlòlò fọ́hùn.
Pariwo sọ káyé bá yín gbọ́ kán bá yín yanjú ẹ̀.
Láàmì ní bàtàǹkè ló tù ìfẹ́. Bọ̀rọ̀ bá rú ní lójú ṣe bá òbí lẹ̀ léèrè ni.
Tinúọlá, bí àlá tí mo lá ṣe lọ ni mo sọ fún ẹ. Èmi wá rí i pé níbi tá a bá dé, a ní fọlọ́run lọ́rùn ilẹ̀ o. A ní láti bí Ọlọ́run burúkú, ìran burúkú kó má bàa ṣẹlẹ̀ wá lórí o.
Kò yé gbogbo ẹ̀gbọ́n kan ṣáà ń jálura wọn ni. Ọ̀sẹ̀ tó kọjá yìí náà ni ọ̀rẹ́ mi ìyá Davido wá kí mi. Òun náà wá tún sọ̀rọ̀ pé ṣé kìí ṣe kí mo jókòó tẹ̀tẹ̀rẹ̀ ṣá, pé mi ò ṣe nǹkan kan, mi ò kúkú jókòó, mò ń gbàdúrà. Ó wá ní àbí bóyá èmi àbọ́kọ mi àbí kan náà àwọn families wa gan bóyá wọ́n ti ṣẹ̀. Torí kò tiẹ̀ yé wa gan mọ́. Ọlọ́run má jẹ́ àṣẹ tí ò ní dáríjì wá, mi ì tiẹ̀ wá mọ̀. Yàtọ̀ sí èyí, mo tún wá rò lọ, mo rántí pé mo máa ń rí oògùn oríṣiríṣi nínú wardrobe ọkọ mi bí a ti bá ń bá tún yàrá ẹ̀ ṣe àbí nǹkan kan. Mo ti rí kan bí ìkòkò kan tó yí aṣọ rẹ́ẹ̀dì mọ́. Mo ti rí kan bí igbá bí oríṣiríṣi, mi ì tiẹ̀ lè explain. Ìgbà tí mo wá sọ fún un náà wá ní ah ah, báwo ni mo ṣe máa rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí mi dẹ̀ ní pariwo síta tí mi níbi tí bá dẹ̀ bí ṣe ló máa ń pariwo mọ́ mi tó máa ní kò sí tó kàn mí. Pé nǹkan tó bá ṣe mí ṣọ́ ni kí n ṣọ́. Aṣíwájú nǹkan àbọ̀kọ mi ṣoògùn owó ni.
Ìyẹn ni mo ṣe pè yín tẹ́lẹ̀ pé mo fẹ́ rí yín. Èmi ò tiẹ̀ mọ̀ pé tó máa wá lálàkẹ́ tó dọ́dọ̀ mi.
Ọkọ ẹ̀ sọ̀rọ̀. Ṣé pé olóògùn lọkọ tó fẹ́? Àbí méjì àrò lọ bẹ́ẹ̀ nǹkan tí mo gbọ́dọ̀ sọ́ta. Ká sì wá pààyàn sẹ́gbẹ̀ẹ́ kan, ká gbà pé ọkọ ẹ̀ ṣoògùn. Ṣáàtà ló yẹ kó lọ sí ìdí ẹ̀ràn ni. Ṣé wò mọ̀ wípé inú ilé ẹni báyìí láti ń jèkó tí onídodo? Nǹkan tó bá wà láàrin wa àtọkọ ẹ̀, tó bá tiẹ̀ lẹ́yìn nǹkan tó fẹ́ bá sọ, á jẹ́ mi tí mo bí ọ. Ṣé o ti bọ́ lọ́rùn rẹ sọ̀rọ̀ tó fi jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ ló kù? Ah, má ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa o. Àṣírí inú ilé ẹni, inú ilé ẹni ní ń gbé. Tí màá bá tiẹ̀ bá ní kankan téèyàn ní ìgèsè ọkọ èèyàn téèyàn bá fẹ́ sọ, ìyá èèyàn lèèyàn bá sọ, kì í sọ̀rọ̀ ẹ̀. Ó mọ nǹkan tọkọ tiẹ̀ ń dánwò, ó mọ nǹkan tó fa sọ́bò tí ò sọ fún wọ̀. Ṣé wàá rí níbi tọ́rọ̀ dé dúró yìí tí ojú ti fi hàn pé ọkọ ẹ̀ ló ń ṣoògùn? Àwa náà ní dákẹ́ àdúrà ni o. Wo á sàn sókò tó wà kó lè báyìí. Ibi tá a bá lè tẹsẹ̀ bọ̀, gbogbo orí òkè tá a bá mọ̀, ká lọ kúnlẹ̀ sí Ọlọ́run lọ́rùn. Torí ẹyọ kan tó kù lọ́wọ́ wa yìí, ó gbọ́dọ̀ dirú, ó gbọ́dọ̀ dìgbà mọ́ wa lọ́wọ́ ni. Èmi ò lè fojú sunkún ọmọ mọ́ lára
Àmín Ọlọ́run mi fún mi.
Ah.
Láàmì ní bàtàǹkè ló tù ìfẹ́. Bọ̀rọ̀ bá rú ní lójú ṣe bá òbílẹ̀ léèrè ni. Kí ló ń bẹ níbẹ̀ tí kò ti bẹ́ẹ̀ kú? Ṣe bíbí ní pàtàkì
Ta ló gbọ́rọ̀ mọ́dìyẹ mi? Ta ló kú?
Ẹ wí bó bá ti rí.
Ta ló gbọ́rọ̀ mọ́dìyẹ mi?
Mo ní ká ẹ sọ bó bá ti jẹ́. Torí pòwe lẹ́pọ̀ ọ̀rọ̀ náà.
Irú àlá wo mo lá yìí báyìí? Mo gba ọmọ ìwà. Aago 1, aago 1 ọ̀sán. Ó lóun máa ṣàánú mi, irú àlá wo lélẹ̀? Ibo làwọn eléyìí náà lọ báyìí? Ìkẹ́! Bọ́sẹ̀! Mo náà wà.
Ṣẹ́rí mà, ọmọ mi ni ó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Ọlọ́run á yọ̀ǹda ọmọ mẹ́ta fún un. Ṣé wàá rí àkíyèsí àwa méjèèjì ni wípé tí àwọn ọmọ ìbá ti dàgbà, tán dàgbà dé àyè kan, láì ṣe pé wọ́n ṣàìsàn, láì ṣe pé nǹkan kan pàtó ṣe wọ́n, wọ́n á kàn fò sánlẹ̀ lọ́sàn-án gan, wọ́n á dẹ̀ kú bẹ́ẹ̀. Ìkíní ṣe bẹ́ẹ̀, ìkejì ṣe bẹ́ẹ̀. Ah! La ṣe wá sọ wípé téèyàn bá jókòó, tó bá dákẹ́, tara rẹ̀ á bá dákẹ́. Tó lè mi àti ẹ̀ ṣe dìde pé ká wá bá yín. Ẹ bá wa bí Ọlọ́run, kí ni nǹkan tá a lè ṣe tẹ́yọ kan tó kù yà á fi mọ́ wa lọ́wọ́, tá a fi dirú digba mọ́ wa lọ́wọ́, ẹ ṣàánú wa.
Ègbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀, ògo ni fún Bàbá.
Ògo ni fún ọmọ.
Ègbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀, ògo ni fún Olùgbàlà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ ìyá wa.
Ẹ ṣé mà.
Á jèrè gbogbo wọn.
Àmín.
Bí ẹ ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn ni ẹ̀mí Ọlọ́run ń sọ fún mi wípé àtúnṣe wà.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ohun tí a mú mi rí ni wípé ọ̀kan nínú àwọn òbí àwọn ọmọ yìí ó ti jẹ èso àjàrà, òun ni eyín ṣe ń kan àwọn ọmọ. Ṣé wá rí ẹyọ kan tó kù? Ẹ̀mí rẹ̀ ti rìn jìnnàjìnnà.
Jésù mi o.
Ah! Ohun tí a ń ṣe ni wípé ẹ ó lọ mú ọmọ náà wá báyìí báyìí kí a ṣe ìràpadà fún un.
Ẹ wo, tó bá ti dọ̀la máa gbé wá.
Ọ̀la léwu, ọ̀la lè pẹ́ jù, ẹ lọ mú wá báyìí báyìí.
Ó tún jókòó, já lọ gbé o. Àbí ẹ jẹ́ kó fún mi, ẹ tẹ̀lé wa, ẹ tẹ̀lé wa.
Kò sí orí ọ̀fẹ́ fún mi.
Kò yé mi mọ́.
Ẹ̀hẹ́n, Ike, kí ló fẹ́ sọ, ló fẹ́ rí wa, à ń gbọ́.
Well,
Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ọ̀gá ti ń fura o. Wọ́n ti ń fura sí wa o. Number one, àná ńgbà tó lọ mọ́mọ́ school, wọ́n ní ṣe ló pẹ́ kó tó dé, àwọn ọmọ ibi tó gbà lọ, tó lọ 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 bí ẹ̀mí ìyá láàárọ̀. And then number two, wọ́n níbi láti máa lọ ra material fún àwọn ọmọ ìpèbí tó cheap ni, a máa ń yọ owó àwọn sẹ́yìn torí àkẹ́yà material gidi wá.
Kí wàá ní wọ́n sọ fọ́gà àbí wọ́n ló rojọ́ fún wọn?
Kò fọ́ ni, kí mo fẹ́ sọ fún wọn? Kí ló fẹ́ kí n sọ? Mo kàn ń wò náà nìyẹn. Àdẹ̀mọ̀ bí àwọn ìyá olólè ọjọ́ fún wọn níṣẹ́ àwọn.
Ẹ̀yin náà wò nǹkan láàrin èmi àti yín. Ẹ mọ̀ pé ògo òkè rán mi iṣẹ́ pé kí n lọ ra material. Ẹ̀yin náà máa ń rán, ẹ̀yin méjèèjì náà máa ń rán. So ẹ máa bíra yín léèrè ní ẹni tó bá rojọ́ fọ̀gá náà ẹ̀yin méjèèjì. Bóyá ibi tówó bá ń wọlé sí kẹ́ ẹ sọ.
Àbẹ́ máa gbọ́ ibi tó ń wọlé,
Wọn fún ìgbàjú ọ̀rọ̀ rẹ̀ ṣá. A béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n fi question dá padà, wọ́n wá pa méjèèjì. Ṣé ọmọ ẹ̀ ló lọ rojọ́ fọ̀gà?
Ẹ̀yin náà kúkú mọ̀ pé ibi tó máa fẹ́ lẹ́mọ̀ ṣọ́ mi ṣọ́ mi máa ṣọ́.
Pẹ̀lẹ́.
Mi kí kọjá ìyá ara mi. Lẹ́yìn kí n kúrò nílé wa, kí n dẹ̀ wá sí ṣọ́ọ̀bù tó bá dẹ̀ ti dìrọ̀lẹ́.
Ìwọ ló rojọ́ fọ̀gà.
Abẹ́ Ọlọ́run, ibi tó ń fẹ́ lẹ́mọ̀ ṣọ̀ṣọ́ ló ń ṣọ́.
Saint.
Èmi ò ṣáà kára máa ṣe because wọ́n ti ń sọ̀rọ̀ gan-an. Wọ́n ti ń sọ̀rọ̀ ní ẹni pé táwọn bára wọn ṣe bá máa gbàgbọ́ mi lọ ni àwọn ibi tá a bá ń lọ kankan báyẹn, ẹ jẹ́ kára máa ṣe.
Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún?
Be fast with your food and don't rush it. Okay?
Tinúọlá, kó o wọlé, kó o mọ ọmọ káyọ̀ tó máa lọ síbi tá a lọ, wọ́n náà tún wá jókòó sí lọ́rùn.
Ó lè bí ń pa òun kúkú sáré jẹ́.
Ṣé bí wàá dẹ̀ máa jẹun jẹ lọ́nu mọ́tò? Ó ṣàgbọ́n nǹkan tí wọ́n sọ fún wa ibi tá a ti kúrò. Kí ló ṣe?
Kí ló ṣe? Kọ́rẹ́ wá, wọ́n bẹ̀ bá mi wò ó. Kọ́rẹ́ wá, kí ló ṣe? Kọ́rẹ́ wá, tóbi, kí ló ṣe? Wọ́n bẹ̀ bá mi wò ó. Kọ́rẹ́ wá, kọ́rẹ́ wá, ẹ bá mi gbọ́, ẹ bá mi wò ó. Kọ́rẹ́ wá, mo dáná. Yẹ́rẹ̀ mo rọ́gbọ̀ ìbọn ṣe mí o. Wọ́n bẹ̀
Wọ́n ké gbàjarè sóde bóyá òun rẹ̀ ní gbà mí òye. Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Bàbá dàgbà
Arákùnrin, ènìyàn ò lè wà láyé kí ó má dẹ́ṣẹ̀ tàbí kí ó má ṣàṣìṣe. Ó ní Ọlọ́run ṣe sọ nínú Bíbélì wípé ìgbà ìmọ̀ ni ó fi ojú fò. Tí o bá wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, Ọlọ́run ṣetán láti dáríjì ọ́. Wá òmìnira wá sí ọ̀dọ̀ Jésù kí o lè bọ́ nínú àjàgà ẹ̀ṣẹ̀ àti ègún.
Àjàgà ẹ̀ṣẹ̀ àti ègún.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan ti fi ọ́ ré, ó ní ó fa gbogbo ikú tí àwọn ọmọ yìí ń kú.
Ọkọ mi, ò ní fojú sunkún ọmọ, ṣàánú mi. Jẹ́wọ́ níbi tọ́rọ̀ èdè kọ́lọ́run lè gbà ẹ́. Olúwa o, ẹ jẹ́wọ́ bí tá a bá dé kọ́lọ́run lè gbà yín.
Tí ò bá wá jẹ́wọ́, tí ẹ bá bí igba ọmọ, bí wọn ó ṣe máa fò sánlẹ̀ tí wọ́n máa
Jésù mi o, Sanisa Tani, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ yìí o.
Bọ̀rọ̀ bá rú ní lójú ṣe bá.
I'm talking.
Kóredé sọ̀rọ̀, Ọlọ́run ni mò ń sọ yìí.
Kò yé mi, kọ́tẹ̀ sọ ò yé mi.
Ẹ̀yin Ọlọ́run dẹ̀ sọ fún mi wípé o mọ ibi tí o ṣẹ̀ sí.
Ah, Kóredé dákun gbà mí. Bàbá mi gbà mí torí Ọlọ́run, Kóredé gbà mí.
Ẹ wí bó bá ti rí. Mo ní kẹ́.
Kí ló ṣe é tádà rẹ dojú kodò báyìí tí ń wò sí ẹyẹ?
In fact, something is happening. Look, when Oga first pikin, when he die, leave him, I say, God to give it, God to take it. When the second pikin die, leave him, I say, God to give it, God to take it. But when they said, no, this third pikin, this one made they look for high. This one may just come die. If him like this, high. Then I believe he say, there's a wahala. Wahala dey this house right now.
Nǹkan tó ń sọ fún mi pé ọ̀rọ̀ ọmọ ọ̀gá tó kú ló mú ọmọ ronú.
Yes now.
Níwọ̀.
Yes. He said the ronu, ìrònú, ìrònú so orí àgbà upside down. You see, I put my head upside down like this.
Ṣebí lọ́jọ́ òní tí mo pè ọ́, tí mo sọ fún ẹ pé à, ọmọ kìíní kú o, ọmọ kejì kú o, ọ ní kò sí ní tó kàn o, ọ̀rọ̀ salary tiẹ̀ ló jẹ̀wọ́ lógún o, ìwọ wá dorí kodò òun ronú.
Eh, no be like that. Then I dey think say in God to give it, God to take it. I no know say there's a fire on the mountain. Chai, there's a fire on the mountain. Oh.
In fact, because you look now, since your guy and madam no get to pikin again, how they want to pay our salary?
Mo sọ náà, mo mọ̀ pé tí ò bá nídìí, obìnrin rí òní máa jẹ́ kúmólú. Mo mọ̀ pé torí ọ̀rọ̀ salary ló ṣe dorí kodò, kò ń ṣe torí ọmọ ọ̀gá. Ọmọ àlè ni ọ́.
Come, look, Nchale, Nchale, no dey call me ọmọ àlè o. I no be ọmọ àlè. I understand wetin ọmọ àlè mean o. Look, I'm not a bastard. I'm not a bastard. And that is why if your guy and the madam fit hear my own, I fit carry them go our land. Go I from come from, go put the carry them go Nze Dibia. They go put ngwongwo for ground and put otumofio for ground. If they do am like that, they go know who dey kill oga pikin. They go get a solution to their matter. Because I know how many bridge I pass, how many river I pass. I even take canoe and take reach this place. Come work, make I get money. So if for this one, their pikin don die finish, they no fit pay my money again. And so that is why I have to find a way to solve their problem so that the salary can be coming. I be getting something inside my pocket.
Kọ́gá àtìyàwó wọn tẹ̀lé wọ lọ abúlé tí wọ́n ti wá.
Yes.
Alẹ́ mi mo dúró tí ń bọ ọ̀rọ̀ jọ. Sórí tí ebi bá pọ̀ kú, torí àwọn ọ̀gá ò ní san salary, tébi bá ti pọ̀ kú, wọ́n wọlé ọkọ̀ ògbó Ghana must go rẹ̀, ọkọ̀ rí sílùú tó ti wá. Ọmọ àlè játijàti.
Look, Uchale, Uchale, no dey call me ọmọ àlè again o. No dey call me ọmọ àlè again. What is all this in the problem for? You just dey call person ọmọ àlè. You think that be your mate? Nonsense. Ekwe ngwogwo.
Àṣé òótọ́ ni wípé ọjọ́ ló pẹ́, ìpàdé ò ń jìnnà. Ah, ṣé wípé ìwọ ọmọkùnrin yìí lè sọ ipò òfin wa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀?
Ìyá wa, ẹ ní bínú ni. Ṣé bí wọ́n ní tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ìyá wa, ẹ mọ́ bínú torí Ọlọ́run. Ẹ bá wa dáríjì. Lóòótọ́ mi mọ kókó nǹkan tó ṣe ní pàtó. Torí a bí pé kí ló ṣe títí, ó ṣáà ní ká bóun bẹ̀yìn kẹ́ má bínú. Ẹ wo, nǹkan ti bàjẹ́ gan o. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí nǹkan tí yín náà bàjẹ́. Torí èmi nígbàgbọ́ pé abiyamọ gidi ni yín, ẹ bá mi dáríjì.
Abiyamọ?
Bẹ́ẹ̀ ni.
Ń bá abiyamọ lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni, abiyamọ ni mí.
Tẹ́ bá mọ nǹkan tí Kóredé ṣe fún mi ni, tẹ́ bá mọ omijé tó ti gbà lójú mi, ẹ̀yin fúnra yín ẹ̀ ní tẹ̀lé wá sí ibà láti wá bẹ̀bẹ̀.
Ẹ ọ̀rẹ́, ó ṣáà má bínú. Mi ò lérò pé màá lè dé ọ̀dọ̀ ẹ láàárọ̀ làmú bẹ́yẹn o. Bá ti ṣe sọ tẹ́lẹ̀. Ah, wo, má bínú. Fèyíṣará ó ti bẹ̀rẹ̀ school. Ọ̀la la máa ṣe gbogbo registration yẹn. Ah, ó kúkú ti bẹ̀rẹ̀, bí gẹ̀ẹ́tì dé náà nìyẹn o. Èmi náà tẹ̀lé sinmi díẹ̀. Ah, á fẹ́ tó bẹ́ẹ̀ o. O ṣáà mọ first day at school bóyá máa ń rí. Wọ́n fẹ́ ní kí n mọ class ẹ̀, kí n mọ class teacher, kí n mọ iye àwọn èèyàn tó wà ní school. Wọ́n fẹ́ sanwó kinní kan, fẹ́ ṣe gbọ́n fẹ́. Ká ṣáà tó ṣe gbogbo wàhálà yẹn tán. Á fẹ́ tó 12 kí n tó dọ́dọ̀ ẹ̀, má bínú. So a ṣì lè meet up. Ẹ kò sí wàhálà bẹ́ẹ̀. O ṣé ọ̀rẹ́. Wo kọ́ lọ má pọ̀ mọ́ fọ́lọ́mọ jàre. Àbí kò jù bẹ́ẹ̀ náà lọ. Ó dáa. Ẹ ká nípàdé ayọ̀ lọ́la. Ẹ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. O ṣé.
Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Bàbá dàgbà dàgbà tán, tá a fẹ́ rí bí ogbó, ṣe bọ́mọ náà ni ó sin ni. Ta ni mo ṣẹ̀ tó fẹ́ gbà bí ọmọ?
Sister, ẹ káàárọ̀.
Báwo ni?
Fine. Ẹ ti ń jáde. Sister yín ni mo wá rí. Kò sí nǹkan kan. Ṣèyí tí mo jí láàárọ̀ gan, mo ṣọ́ aago mi pé mo fẹ́ máa tètè jáde láàárọ̀. Nǹkan tó ṣe ni pé mo àbúrò yín ò tí jẹun. Lánàá gan mi ò jẹun sùn, mo mu gàrí sùn. Mo ní kí wá bá yín tí bá tẹ wá tẹ̀lé
O jẹun sùn. Ẹ kí ni reason tó ṣe wá bá mi látàná?
Ẹ pé ẹ máa ń pẹ́ dé lálẹ́, dẹ̀ máa ń jí jáde láàárọ̀. Nǹkan tó fà á tí mo fi wá lálẹ́ àná nìyẹn.
Oh, anyway, Ṣáàjẹ́ wọn àkọ́kọ́ fún ẹ. Tó bá ti di later on lálẹ́, o lè wá máa bẹ́ẹ̀ get nǹkan kan tó máa gbé lọ lébi food stuff àbí nǹkan kan. But for now, I need to go.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ah, sister mi.
Ó yá, bá mi ṣí gate, bá mi ṣí gate.
Àbí kí wọ́n bá yín wá síta? Ẹ ṣé gan. Yes sir. Ẹ ṣé. Ok. Ó dàbọ̀. See, nice one.
HOS, sir.
Madam.
Ẹ ṣé gan, ẹ kú gbogbo mi. I'm here today to introduce àbúrò Daddy Fèyíṣará. Pé apart from èmi, pé kí n máa allow àwọn náà, kí wọ́n máa bá mi pick Fèyíṣará ní school. Wọ́n lè máa bá mi drop ẹ̀ náà ní àárọ̀.
Well, I think this is a good development. Actually, èmi náà like ẹ bí Fèyíṣará ṣe máa ń pẹ́ ní school lẹ́yìn tí gbogbo ẹgbẹ́ bá ti lọ sílé, àti àǹtí ẹ̀gbọ́n, àwọn náà máa ń complain pé àwọn like ẹ̀. Meanwhile, ohun tí ẹ kí lè ń lọlé láì ṣe pé ẹ wá. So, but this time around, mo bá idea yẹn.
Ẹ wo, ẹ kò ní bínú sí mi ni. Ṣé mo, it's not been easy, honestly, being a single mom and at the same time doing my businesses and all that. Òun ló yẹ kí time factor yẹn má balance. So, but nísìnyí tẹ́ pé àwọn náà ti wà around sí, because wọ́n á ṣe nǹkan ní ìlú yìí ni. Time tó dẹ̀ fẹ́ máa ṣe nǹkan tó fẹ́ ṣe is later in the day. So wọ́n lè máa bá mi, wọ́n lè máa help me láti máa pick ọmọ, wọ́n lè máa bá mi drop ẹ̀. Mo ṣe ní kí wọ́n á introduce wọn sí yín.
Okay. The next thing tá a máa ṣe ń sìn ni pé mo máa ní láti introduce wọn sí àǹtí ẹ̀. Ṣe mọ̀, kó má di pé wọ́n máa máa rí wọn bí stranger tó bá fẹ́ wá mú school. Mr. What's his name?
Korede.
Oh, Mr. Korede. Nice meeting you, sir.
Nice meeting you too, sir.
All right.
So, ẹ ṣé gan ni. So this is the HOS, ló head department àwọn school àwọn Fèyíṣará. Mo kó àwọn kọ̀ọ̀kan wá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín láàrin àwọn àǹtí Fèyíṣará. Because wọ́n try gan, kò easy o. Kí wọ́n fi iṣẹ́ tiẹ̀ kó máa ṣe wo ọmọ ọlọ́mọ.
Àbí o,
You know, it's really a big deal. So ẹ bá mi share láàrin.
Bẹ́ẹ̀ ni tí ń rí. Ẹ bó ṣe kù ní máa jẹ́ gbogbo ẹ̀ báyìí.
Pé jẹ́ kí n máa show appreciation any way tí máa fi lè ṣe, because gbogbo nǹkan tẹ́ ń ṣe fún mi, in fact, nǹkan tí mò ń fún wọn gan kò tó orí ńlá tẹ́ ń ṣe fún mi. Mo really appreciate it. Tẹ́ pé ọmọ máa pẹ́ ní school, ọmọ mi nìkan ló máa wà ní school, àǹtí ẹ̀gbọ́n máa dúró pé àfi tó bá tó wá mú kóun tó lọlé. It's a big deal. So mo really appreciate it.
So, Mr. Korede, yeah, that's great.
But sister, nǹkan kan ò yé mi o. Kí ló dé tẹ́ ṣe sọ fún man HOS yẹn nípa àbúrò ọkọ yẹn?
Sọ̀rọ̀ báyìí. Ó dà kó fẹ́ go through stress. Èmi jẹ́ pé mo lọ bí iṣẹ́, mo ti late. Tí n bá sọ pé àwa related by blood, ṣé wọ́n á kọ́ bẹ̀rẹ̀ passport, wàá fill form, registration, gbogbo ẹ̀. Wàhálà àwọn private schools yẹn máa pọ̀. Ṣé èmi tí mo dẹ̀ ń kọ́jú tí mo lọ síbi iṣẹ́?
Lórí pé èèyàn kàn fẹ́ mọ ọmọ school, èèyàn máa fill form, èèyàn máa ṣe registration, èèyàn máa tún mú passport lẹ̀.
Wọn fáwọn ọmọ ṣeré o, wọn ò fẹ́ mọ̀ bí àwọn lóní o, tó tí wàhálà bá ṣẹlẹ̀, wọ́n gan o máa sún wọn ní pípa lọ́mọ ẹ wà, tí wọ́n máa stress ẹ, òun ṣe ti sọ pé family ni wa o.
Ìgbà ọ̀tọ̀ ẹ sọ yẹn ló dáa o, mi ò tiẹ̀ ráyè stress. Ẹ bọ́ sister, ṣé nínú
Ṣùgbọ́n nǹkan tí mo sọ, àní mò ń lọ bí iṣẹ́ sẹ́, mo ti late, ilé báwo, òtún ẹ̀gbọ́n mo ṣe sáyé parọ́ fún wọn, kọ́ lè tètè release wa ni.
Wo sister, ebi ń pa èmi jàre. Ah. Ebi ń pa mí, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀. Nítorí pé àná lẹ́sìn ni ẹ máa fún mi lóúnjẹ, mi ò tí jẹun.
Ṣé wọ́n fún oúnjẹ ṣí ẹ ni?
Ẹ wo okun ló níyàn fi ń gbé títà.
Ẹni tó bá pọ̀rọ̀ oúnjẹ ni, o lè ra eatery tó bá ti lọ.
Ẹ ṣe máa fún mi lówó yẹn.
ATM card mo máa lò.
Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún? Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú, ta ni wọ́n ro tèmi fún? Kò sálábàárò, kò sálájọsọ, kò sẹ́ni mọ̀ bí bàtà ń gbé ta mi lẹ́sẹ̀. Òru ní lójú, kò yé mi mọ́. Òru ní lójú,
Ah, ah. Aunty school Fèyíṣará mà ló pè mí.
Ṣùgbọ́n bàbá dákẹ́, tara wa bá wa dákẹ́.
Hello ma.
Wọ́n ké gbàjarè sóde bóyá òun rẹ̀ nígbà mí ò Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi?
Ẹ jọ̀ọ́, ṣé kò sí o? Ọmọ mi ń kọ́.
Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi?
Wọ́n á yọjú sí yín. Ẹ sọ fún mi náà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣọmọ mi?
Dàgbà tán tá a fẹ́ rí bí
Kò sí kankan. Ẹ sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún mi náà, ṣé mo pé bẹ́ẹ̀ yẹn ń sọ fún mi pé kí n máa bọ̀ yẹn ti jẹ́ kí n wà worried báyẹn.
Ta ni mo ṣẹ̀ tó fẹ́ gbà bí ọmọ?
Kì í ṣàyọjú sí yín ni. Ó dáa. Mo ti ń bọ̀ báyìí báyìí, màá yọjú sí yín láìpẹ́. Ẹ máa rí mi láìpẹ́. Ẹ ṣé.
Bọ̀rọ̀ bá rú ní lójú ṣe bá òbí lẹ̀ léèrè ni.
Àǹtí Fèyíṣará ló pè mí pé ìjayà. Mo dẹ̀ tún dọ́dọ̀ tí wọ́n náà, wọ́n tún ní ká máa bọ̀ mí báyìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Lóòótọ́ ni, because a ṣe àwọn àkíyèsí kan lára ọmọ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Irú àkíyèsí wo ni ẹ?
Bẹ́ẹ̀ ni, mo ń fi ṣara. Mo ṣàwọn àkíyèsí kan tó rú mi lójú.
Ẹ ṣe bí wọn náà ni mò ń béèrè pé irú changes wo lẹ ń sọ.
Ẹ wo madam, lóòótọ́ ni, because it's unusual. Àmì kì í tẹ́ ṣe irú Fèyíṣará yẹn, very cheerful and brilliant girl. But lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, I discover a lot of things lára ẹ̀. Bí kò dé láàárọ̀, kókó máa sọkún, bí kò isolate ara ẹ̀, kó má bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe. Ó ti ń lose concentration. Kò sí nǹkan tó kàn mọ́ ní class tó yé.
Fèyíṣará.
Of course, èyí tó tẹ worst jù ni pé tó bá fẹ́ lọ sí toilet, kó tó dé toilet, tó ti máa mess ara ẹ̀ up.
Ẹ ní sùúrù, ẹ dùn náà. Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ẹni pé gbogbo nǹkan tí Fèyíṣará ń go through lélẹ̀. Ẹ dẹ̀ àmọ́ nǹkan tó fọ́ ni, I mean, notice anything of such lára ẹ̀.
Mummy Fèyíṣará, if not because of her auntie's wisdom, tó pé one on one like a mother to daughter, tó fi jẹ́wọ́ fún nǹkan tó ń ṣe, Jẹ́wọ́ fún un.
Kí ló ṣe? Ẹ jẹ́wọ́ pé kí ni, kí ló ṣe? Kí ló ṣe òun? Ẹ sọ fún mi. Àǹtí, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀, kí ló ṣe ọmọ mi? Ee, olómọ mi là ń sọ yẹ, ṣàlàyé fún mi.
Ẹ wo madam, it's so unfortunate. I mean, it's so sad. Mi gbọ́dọ̀ sọ pé ẹ wà careless, but you are too trusting. Ẹni tẹ́ pè ní àbúrò ọkọ yín, Mr. I don't even know his name.
Kóredé.
Ẹ ó ti mess ọmọ yín up. Like seriously, ó ti molest ẹ sexually, ó ti abuse ẹ.
Kí lẹ sọ?
Ẹ wo madam, in fact, àìfàìmọ̀ kí penetration tó wà láàrin má ti go extreme.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ kí ni kò tẹ́ bá mi sọ yìí? Kò yẹ ní ṣe kí ni? Kò yẹ ní ṣe kí ni?
Ó ti molest
Yẹ yẹ.
Ẹ máa take it easy ni o. Ṣé ẹ rí ẹni tó bá ní eléyìí ò dùn ún, kóun náà kó mú ọmọ kó là ń gbóngbó lórí. Ẹ má sunkún mọ́, ẹ má fẹkún ṣera yín léṣe, ẹ má tún dá nǹkan míì síra yín lára náà. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń sunkún yìí kò wá òkè. Ẹ àṣẹ yóò wù lọ́lọ́run. Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló tún gbà.
Irọ́, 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 iná Ọlọ́run kọ́ ló gbélé lọ́wọ́ mi o. Kóredé ló gbọ́mọ mi lọ́wọ́ mi.
Ẹ take it easy, ṣe ti gbọ́.
Ṣé rí nǹkan tí Kóredé ṣe fún mi? Lọ́wọ́ tí mo ti rí láti kékeré tó fi dàgbà tó bó ṣe tó yẹ. Kí ni mo fẹ́ rònà? Láti ìgbà tí bàbá ọmọ ẹ ti ṣaláìsí. Ṣé àdágbé àdáfà ni mo fẹ́ rò ní? Àbí gbogbo bí mo ṣe ń tọ́jú ọmọ yìí tí mo mọ̀ pé ọjọ́ ọ̀la mi, kí mi ló lè má jèrè ẹ̀? Kóredé bó ṣe fọmọ mi lá mi lójú. Iná ọmọ ọjọ́ mi.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Àǹtí, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á bá mi rọ̀ yín lọ́kàn lágbára Ọlọ́run. Ẹ fi Kóredé lẹ̀, á kó tiẹ̀ lágbára Ọlọ́run. Ṣe rí ìdájọ́ Ọlọ́run tẹ̀ ń wò yẹn, ó ju tẹ̀dá lọ o. Ó kúkú ti sá lọ báyìí, kò sẹ́ni tó mọ ẹbí ẹ̀, kò sẹ́ni tó máa rẹ̀. Ibo la fẹ́ wá sí? Kò síbi tá a fẹ́ wá sí. Ṣe má fẹ́ kún ṣe ra yín léṣe, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Iná ọmọ ọjọ́ mi. Ìṣara, ìṣara, ìṣara. Ah! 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 Kóredé! Ah! Ah! Wojú mi, kò sọ fún mi kó lọ́lọ́pàá mú ẹ.
Tá a fẹ́ rí bí ogbó ṣe bá mú Ọlọ́run ni ó sì ní. Ta ni mo ṣẹ̀?
Kókó ṣe tó pa mí lọ́mọ, kí ló ṣe tó pa mí lọ́mọ ló ṣe kọ́kọ́? Mo rí ẹ láwọ̀ mi ẹ̀.
Jọ̀ọ́, jọ̀ọ́, bá bẹ́ẹ̀ jọ.
Tó bá rí ẹ tó rí ejò, ó yẹ kí wọ́n pa ẹ́ dànù kan tó pa ejò yẹn ni. Ó ṣe nǹkan tó tó báyìí, ó parí ọmọ tèmi jẹ́.
Èmi kò fi bẹ́lẹ̀ dànù sọ wípé gbogbo ibikíbi tó bá rìn sí ní orílẹ̀ ayé yìí, òun ò ní rí àánú. Mo tún wá bá àwọn áńgẹ́lì tó ń pín àánú, mo bá wọn sọ̀rọ̀. Èyí tó máa fi fún ẹ láàánú, tó máa fún ẹ nílé, ègún náà máa gbé. Ìgbà ọmọ láyé kò ní pọ̀.
Ọyá yá, ilé yá, ilé yá o, má forí gbé pé mo dáná. Ilé yá, ilé yá o, ilé yá o. Wọ́n tí ò kú ọkọ̀ tí kò ṣe nílé. Olú.
Ó tún bá wọn kúrò ibi tọmọ ti dùn Kórèdé. Gbogbo bó bá ṣe ń lù ú kò lè dùn fún ẹ. Ṣe bó ti lẹ́nu jù wá? Mo lọ sọ mí di báyìí lẹ́yìn tí ò lọ́mọ kankan láyé.
Mo fi Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ jọ, jọ.
Wọ́n ké gbàjarè sóde bóyá òun rẹ̀ nígbà mí ò he. Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Ta ni mo ṣẹ̀ tó ń fi ibi ọmọ mú mi? Bàbá dàgbà dàgbà tán tá a fẹ́ rí bí ogbó, ṣe bọ́mọ náà ni ó sì ní. Ta ni mo ṣẹ̀ tó fẹ́ gbà bí ọmọ mú mi o? Òru ni lójú kò yé mi mọ́, mo mẹ́ni tí wọ́n rò tèmi fún. Láwọn mi ní bàtàǹkè ló tù ìfẹ́. Bọ̀rọ̀ bá rú ní lójú ṣe bá òbílẹ̀ léèrè ni. Kí ló ń bẹ níbẹ̀ tí kò ti bẹ́ẹ̀ kúrò? Ṣe bíbí di pàtàkì kan ò sí, obìnrin kan kì í jẹ́ kúmọ́lú. Ẹ wí bó bá ti rí, mo ní kẹ́ ẹ sọ bó bá ti jẹ́. Torí pé òwe lẹ́ ń pọ̀ ọ̀rọ̀ náà, ó ti fẹ́ mọ́ láronú. Mo lówe lẹ́ ń pọ̀ ọ̀rọ̀ náà, ó ti fẹ́ mọ́ láronú. Yóò